Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ ní pé tí a bá jí ní àárọ̀, tá sùn tá jí sí ọjọ́ kejì, the first thing tó yẹ ká ṣe ni pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ pé a jí sáyé. Ọ̀pọ̀lọpọ̀ ló sùn tí wọ́n ò jí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ jí, wọn ò mọ ibi tó wà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ jí, wọn ò lè ríran mọ́, wọn ò lè mí mọ́, wọn ò lè gbápá, wọn ò lè gbẹ́sẹ̀, wọn ò lè tọ̀, wọn ò lè yàgbẹ́. Àwọn míì tiẹ̀ máa ní cardiac arrest ojú oorun ni. Kí ni àwa tá wá jí tá ní dúpẹ́ fún? Ó yẹ ká kọ́kọ́ dúpẹ́, the first thing yẹn. Tá bá dúpẹ́ pé Ọlọ́run ó ṣe, kì í ṣe pé a fi ń yọ àwọn tí nǹkan ṣe, a kàn fi ń gbé orúkọ Ọlọ́run ga ni. The second thing tó yẹ ká ṣe ni pé ká wá glass omi kan ká mú, because ìgbà tá a sùn, gbogbo ọ̀wọ́rọ́kùn wa náà wọ́n sùn. Tá bá mu glass omi yẹn, tó bá lè mu jù yẹn lọ, bóyá méjì, mẹ́ta, á jẹ́ kí gbogbo ọ̀wọ́rọ́kùn wa kó jí. Ìgbà yẹn a máa lè lọ sí restroom, a máa lè yàgbẹ́ ńgbà míì, à tọ̀. À dẹ̀ rí pé tọ̀ wa kì í ṣe pé ó brown, ó yellow. Then another thing tó yẹ ká tún wá ṣe ni pé ká exercise, especially if you are in your 50s or above. Do a little bit of exercise, meditation, yoga, ẹlòmíì oríṣiríṣi, ẹlòmíì dancing to music tó like, ẹlòmíì máa rìn ní ibi tó ń gbé, ẹlòmíì máa jó. Do some exercise. Then avoid picking up your phone for at least 2 hours tí wọ́n bá jí, because ìgbà míì picking up your phone ó máa ń fa stress ayé wa, because you see a lot of things tó yẹ pé ọkàn èèyàn ń gbà míì, Ọlọ́run má jẹ́ kọ́kàn èèyàn kó má balẹ̀. Kí wọ́n avoid phone ẹ̀ for 2 hours. Kí wọ́n shower, kó wẹ̀, hygiene very very important. Kó ta sánsán, kó wọṣọ tó dáa. Ìwọ bó bá ṣe ń rí ẹ, bó bá ṣe múra ló ṣe máa rí ẹ. Dress bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn fẹ́ rí ẹ. Then jẹun tó dáa, well balanced diet. Jẹun tó dáa, kì í ṣe oúnjẹ tó lọ́ràá. Breakfast is very very essential. Food of the king ni wọ́n ń pè. It's good to eat a large breakfast. Lunch, bóyá snack, alẹ́ bóyá little, bóyá salad. Àwa tá wá láti Nàìjíríà ńgbà míì, àwa use láti máa jẹ salad. Even included me náà, including me rather, but sometimes I eat it because ó dáa kí wọ́n máa jẹ vegetables. Then oúnjẹ wa kó má jẹ oúnjẹ tó lọ́ràá jù, kó má jẹ oúnjẹ tó níyọ̀ jù, kó má jẹ oúnjẹ tó ní ṣúgà jù, because a máa ń wà prone láti develop diabetes at a later age. Nǹkan tó ń pè ní diabetes type 2 nìyẹn. Tá bá dàgbà, a máa ń develop ẹ̀ torí wọn ò bí wa mọ́. And ó máa ń yọ nínú lifestyle wa pé bá ṣe ń ṣe, ṣá ń jẹun tó dáa, ṣá ń mu nǹkan tó dáa, ṣá ń ṣe exercise, ṣé à sanra jù, ṣé à ní high blood pressure, ṣé à ní heart problems, ṣá máa ń ṣe exercise dáadáa. Then stress, ìgbà míì a lè ṣe ká má ní stress, but àfọwọ́fà stress pọ̀ jù ní ilé ayé wa nígbà míì. Nǹkan tá a bá lè afford la máa ló ń gbé gbà míì. Stay from there. Then ká ní ìtẹ́lọ́rùn. Don't be looking at grass nílé kejì, ilé kẹta. Water your own grass. Á germinate, á wù. Nǹkan tó bá fẹ́ á wù jáde ńbẹ̀. Not even your grass. Some people like to plant things around their houses. Ẹlòmíì kò sí fruit tẹ̀ wá tí wọn kò gbìn sẹ́yìnkùlé, which I'm going to start to. I want to start with habanero because ó máa ń wọ́n gbà mí. I want to start little.
Bá dẹ̀ lè gbin ewúro náà, màá gbìn. But daily, ẹ jẹ́ ká avoid unnecessary stress. Tí a bá wo telephone, tá bá rí pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ló ń pè wá, don't pick it up. Let it ring, let them leave their message. Then tá bá fẹ́, a lè pè wọ́n padà. Tá bá dẹ̀ fẹ́, kì í ṣe dandan ká pè wọ́n padà. But that's the things to do in a day. Lọ sí ibi iṣẹ́ ẹ. Ibi iṣẹ́ èèyàn lọ tí ń mú èèyàn lọ́lẹ̀. Lọ sí ibi iṣẹ́ ẹ. Don't just have sedentary lifestyle tó jẹ́ pé you be home listening to news, following basketball, football. O láti pọnmi sílẹ̀ de òǹgbẹ ni. That's the daily things to do. And continually thanking your God. Ká ní ìtẹ́lọ́rùn nǹkan tó ṣe fún wa, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, so á lè ṣe more fún wa. Gratitude is like a prayer. Ẹlòmíì ò mọ̀ ni. Even to people tó bá ṣe ẹ́ lóore, if you show appreciation, they will do more for you. And same thing with God. God ò kí ń ṣọba ìkà, but I think God will like somebody to say thank you to. Kì í ṣe pé tó bá ṣoore fún wa, àní dúpẹ́ oore. Next week, a tún máa ní kó ṣoore fún wa. Ṣé á lè tètè ṣoore yẹn? He will do it at his own time. But tó bá rán Ọlọ́run létí, á ṣe more for you. Then at night, sometimes it's good to drink a glass of water too. Ká dẹ̀ má máa jẹun late. 6, 7 p.m. ó yẹ kí èèyàn ti jẹ dinner. Kí èèyàn dẹ̀ wọ bed. But finally, kí èèyàn tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tún fẹ́ sùn, Ọlọ́run. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kí n jí láàárọ̀ ọ̀la. Tó bá dẹ̀ tún jí láàárọ̀ ọ̀la, another one náà ni. Recycling ní ilé ayé yìí. Ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Thank God again tó tún jí ẹ. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. But let us keep on thanking God and thanking people that help us too. Because Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ láti wá help, ó máa ń rán èèyàn sí wa ni. Show gratitude. Because if you show gratitude to people, they don't forget. They don't forget. They will remember. Ah, ìgbà tí mo ṣe nǹkan fún lágbájá, ó dúpẹ́. Wọ́n lè tètè ṣe míì fún ẹ. Because mo ń wo nǹkan kan sìn. An actor tó ṣoore fún lady kan, kò tiẹ̀ ní nǹkan yẹn. But ó sọ fún ọmọ, ọmọ yẹn dẹ̀ ṣe nǹkan yẹn fún lady yẹn. Ó dẹ̀ wò pé lady yẹn á tiẹ̀ pè òun, bó tiẹ̀ dúpẹ́, àmọ́ ti rí nǹkan tẹ́ fi ránṣẹ́ o. Lady yẹn ò pé. Ó lóun wá wò pé ṣó tiẹ̀ rí àbí kò rí. Ó ní bí òun ṣe text ẹ̀ nìyẹn pé, "Ah ah, did you get the money sent to you?" Ó ní the thing tó máa send sóun ni pé seen, seen, seen. Ó lóun rẹ́rìn. Ó ní kò ju 4 weeks later ló tún reach out. Ó lóun decide pé òun ò ní ṣoore yẹn fún un. Òun ò tún fẹ́ pe ọmọ òun pé kó tún ṣoore fún un pé because kò show gratitude, kò show appreciation. Ẹlòmíì náà, wọn kì í fẹ́ kí èèyàn show, kó sọ thank you. But for me, I will say thank you to you. And to me, when you say thank you to people tó ṣe nǹkan fún ẹ, ó appreciate ẹ ni. Ẹlòmíì dẹ̀ máa ń fi nǹkan kékeré test wa. Ó lè béèrè 200 lọ́wọ́ ẹ, kó fún ẹ 50, ó fẹ́ fi test ẹ ni. Ó ní 200 yẹn, ó fẹ́ wò bóyá ó máa dúpẹ́. Ní ká dúpẹ́ oore tí èèyàn bá ṣe fún wa. Pàtàkì jùlọ, ká dúpẹ́ oore tí Ọlọ́run bá ṣe fún wa. Ká show gratitude. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ọgbà ẹ̀wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ló wà níbi mọ́ṣúárì, ọ̀pọ̀lọpọ̀ ló ti sin, ọ̀pọ̀lọpọ̀ ló wà lọ́spítù tó yẹ kó wọn mọ ibi tó wà mọ́, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní hospice tó ti fún wọn ní 6 months pé ó kù 6 months kan lò láyé yìí. Kí La dúpẹ́ fún? Every day when you wake up, say, "Thank you, God. Thank you for keeping me alive." Kì í ṣe gbogbo nǹkan tá a fẹ́ lọ́lọ́run máa ń ṣe fún wa, but nǹkan tí Ọlọ́run mọ̀ pé tó bá ṣe fún wa, ó yẹ ká nítẹ̀lọ́rùn, á ṣe fún wa nígbà míì. Ànítẹ̀lọ́rùn pé ká máa wo aago alágo ṣiṣẹ́ ló jẹ́ pé nígbà míì a máa ask for more, because ẹlòmíì tó wo freezer ẹ̀ ń sìn, tí freezer ẹ̀ kún, and you still continue asking God, "Ọlọ́run, bless me with food." You already have a full freezer tó yẹ pé oúnjẹ ló kún bẹ́ẹ̀. Ọlọ́run á kàn máa wẹ̀ ní, because ẹlòmíì ò tiẹ̀ ní freezer, ká bá sọ pé freezer máa kún fún oúnjẹ. Let's just appreciate God. For me, I say hallelujah seven times tí n bá jí kí tó sùn. Mi ṣe Cele, but I will say Ebenezer, Hosanna, Astaghfirullah, forgive me of my sins 21 times kí tó sùn. Tí n bá tún jí, I do it every day and I pray for other people too. Just have a clear conscience. Take good care of yourself. Ká tọ́jú ara wa. It's very, very important. Tọ́jú ara ẹ̀, jẹun tó dáa. Táyè vacation bá yọ, yẹ ká lọ fún, ká kàwé. Brain wa náà ó ní stimulation. News, listening to the news, kó má jẹ́ pé kó loud jù, torí ó máa ń fọ́ eardrums nígbà míì. But show gratitude. Say thank you, thank you. Ó difficult fẹ́lòmíì. Please, I'm sorry. Ó lè fix a lot of things in our life. Ọlọ́run ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out.